Ẹ kú ojúmọ́ ò ní gbogbo tí ẹ ti ń gbọ́ wa lórí ìkànnì wa, ìkànnì Jígí Alára, ìkànnì 24 tó kalẹ̀ sí Àwọ̀tán Ìbàdàn. Orímádégún Àyìndé lórúkọ tèmi lórí ìròyìn yàjóyàjó fún tòní. Bó o dìbò kó o ṣẹ̀wọ̀n, òfin ìkó olùdìbò ní papámọ́ra ti di àfìsẹ́yìn tẹ́ẹ́gùn fiṣọ. Yorùbá bọ̀ wọ́n ní àmọ́ pa ọ̀nà oko dà á ń bèlè ń tàsé ọ̀nà ẹnu. Àsámọ̀ ọ̀rọ̀ yìí ló jẹyọ nínú ọ̀rọ̀ kan tó jáde láti ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin House of Rep nílẹ̀ Nàìjíríà látàrí ìgbésẹ̀ òfin tí wọ́n fẹ́ ṣe láti pa ní dandan fún àwọn olùdìbò nílẹ̀ Nàìjíríà, nínú èyí tí wọ́n ti ń gbà lérò wípé kí wọ́n sọ́dọ̀fin wípé ẹni tó bá kọ̀ láti jáde lọ dìbò láì nídìí kankan tó fi ṣe bẹ́ẹ̀ yóò máa ṣe ẹ̀wọ̀n oṣù 6 tàbí kí onítọ̀hún san owó ìtanràn. Léyìí tí wọ́n ti kà lẹ́ẹ̀mejì nínú ìjókòó ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin ilẹ̀ Nàìjíríà, ṣùgbọ́n tí àtakò súyọ láti ọ̀dọ̀ àwọn ọmọ ilẹ̀ tó lẹ́nu ńbẹ̀, nínú èyí tá a ti rí agbẹjọ́rò àgbà àti ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn Olisa Agbakoba àtàwọn lẹ́gbẹ́lẹ́gbẹ́ tó bu ẹnu àtẹ́ lu ìgbésẹ̀ yìí gẹ́gẹ́ bí ọ̀nà láti tẹ ẹ̀tọ́ ọmọnìyàn lábẹ́ òfin lójú mọ́lẹ̀. Ṣùgbọ́n ní báyìí ìlú ti yí, orin náà sì ti yí padà lánàá gẹ́gẹ́ bí àtẹ̀jáde tó tẹ àwọn oníròyìn lọ́wọ́ léyìí tí adarí ilé aṣòfin kékeré fi síta. Ọ̀nàrẹ́bù Abbas sọ wípé àwọn ti mú òpin dé bá ìgbésẹ̀ ọ̀hún báyìí láti má bàa tẹ ẹ̀tọ́ ọmọnìyàn mọ́lẹ̀, pàápàá àwọn olùdìbò ilẹ̀ Nàìjíríà, ó sì ti di àfìsẹ́yìn tí eégún fi sọ látàrí àríwísí àwọn ọmọ ilẹ̀ yìí. Àríjù báyìí lọ fún ti ìròyìn yàjóyàjó fún ti àkókò yìí láti iléeṣẹ́ Jígí Alára, ìkànnì 24 tó kalẹ̀ sí Àwọ̀tán Ìbàdàn. Orímádégún Àyìndé ló ti ń ròyìn. Ẹ kú iṣẹ́ lónìí.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ̀ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo.